Èyí tí mo tún bá sókè yìí o. Kí ni mo wá kọ́ sókè yìí o? Èyí tí mo tún kọ́ sókè yìí o. Ẹ bá mi jẹjẹ gbé.
Super. Ó tún dà.
Super. Super. Super.
Èyí wá tóbi, ẹ̀yẹ bá tún wájú. Ó dára ẹ̀ pé mo sọ àjù lọ. Ó jọ lọ mo jọ bẹ̀rù. Àìbọ̀sán lẹ́nu. Ah.
Agbẹ́ta náà dànù. Àtúngbẹ́ tuntun lé. Àwọn lànà wa lè ire ní tàwọn. Ọdọọdún lára mọ́ lóbi lórí ìràtí àtàtà tí wọ́n mú. Àwọn lànà wa lè ní o. Ire ní tàwọn. Agbẹ́ta náà dànù. Àtúngbẹ́ tuntun lé. Àwọn lànà wa lè ní Ire ní tàwọn.
Nẹ́tíwọ̀kì máa sọ.
Ọdọọdún lára mọ́ lóbi lórí ìràtẹ̀ wọ́n. Super. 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 Agbẹ́ta náà dànù yẹn.
Ee, agbẹ́tàná dànù, agbẹ́ tuntun dé, a tún ti dé sórí ètò wa lónìí o. Ètò wa, ètò yín, Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá tòní, ọ̀nà ọ̀tọ̀ la gbà wọlé. Látàwọn ọjọ́ yìí, màá máa gbólórin wá, màá máa gbé òṣèré wá. Ẹ wo àwọn tó jẹ́ kẹ́ ẹ máa gbọ́ wọn mo gbé wá lónìí o. Àwọn tó yẹ pé àwọn náà ṣe rìkọ́dì wọn, náà ṣe fídíò wọn, náà ṣe mísíkà wọn, náà ṣe fọ́tò wọn. Mo ní lórí ètò Ṣọ́wọ́nyá, Dayọ̀ Agboola Radio TV, àwa ìbá wọn èèrà tí ò bá lọ́mọ nù o. Ẹ ń bọ̀ ń èdè. Ò ní ya mí spíkà, kí ló dé? Mo ráwọn èèyàn wa, wọ́n ti wọlé lọ́tùn lọ́sì. Mo rí yín o lórí Sami Dayo Agboola, ẹ kú àbọ̀. Mo rí yín lórí Dayo Agbo Diamond Media, mo rí yín, ẹ káàbọ̀. Àwọn kan ń bẹ lórí Baba ló ń tà o, gbogbo yín mo kí, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọ́wọ́nyá rèé, Ṣọ́wọ́nyá yín ọ̀nà rèé o. Ó ṣe kí ni? Ó ṣá poróporò. Ẹ̀rí bá a ṣe wọlé. Délé Abíọ́dún la gbé wọlé, Admiral. Mo sọ fún yín pé àwọn olórin yìí bí òun àjẹ́ general, wọ́n á jẹ́ chief commander, wọ́n á jẹ́ king, wọ́n á jẹ́ admiral. Kò sí tó pẹrẹ lẹ́rú nù wọn. Adex Ọláyínká, mo kí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní good evening sir, mo rí yín. Ruth Ọládé Adéjùmọ̀, mo rẹ́yìn náà o. Princess Adéníkẹ́ Badamos Alexis, ẹ kú àbọ̀. Ee, labíbábí yìí, èmi ò mọ, èmi ò bẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wò ó, mo ní ẹni mo gbé wá, n ò ní dárúkọ wọn. Gbogbo àwọn olórin tẹ́ ń rí yẹn, àwọn nọ́mbà wọn record music àwọn o. Gbogbo àwọn òṣèré fídíò tẹ́ ń rí ní orílẹ̀-èdè Nàìjíríà àti lamẹ́ríkà, àwọn náà record ẹ̀. The man behind the camera, agbá àwọn kan wá síwájú kámẹ́rà lónìí. Fáwọn ìmí Ọlálékan, mo lẹ́yìn náà o. Wọ́n ní Ṣọ́wọ́nyá lẹ́tọ̀ top of sir. Ẹ wo ètò ní Ṣọ́wọ́nyá, Ṣọ́wọ́nyá lẹ́tọ̀ tó ń datẹ́gùn láàmú. Ẹ má bínú pé apẹ́ o, ire tá a kò lọ́nà ló ń jẹ́ apẹ́. Ẹ̀yin náà mọ̀ pé tá a bá fẹ́ máa wọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ báyìí, Ẹ máa ṣe àwọn arrangement, protocol àpọ̀, kẹ́ ẹ tó lọ fi plane gbé wọn lọ, kẹ́ ẹ tó organize Uber, kẹ́ ẹ tó wá limousine tí ó gbé wọn. Ẹ wò, kò easy. Ẹ ní bínú, àjọṣe wọn ò ní bàjẹ́ o. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, wọ́n ní ẹ kú àlejò, ẹ mọ̀ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́, thank God. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wo, kí n tó ṣí ojú òpó lẹ̀, kí n tó bẹ̀rẹ̀ sí ní béèrè béèrè lọ́wọ́ àwọn bàbá wa, ẹ jẹ́ ń sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, torí pé àárín kan mí ìnáwó afẹ́yẹ́ pápá lónìí ní bí aṣọ bàbá àṣọ̀nà. Ìgbà tá a kówó dé Walmart lọ́jọ́ wọ́n gbà á, ìgbà tá a kó mi ẹran débẹ̀ wọ́n gbà á, kò sí kan mí ìta lè námówó. Ẹ jẹ́ sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ní fẹ́rẹ́ ń jógí ó dà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Agboola rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nínú gbọ̀ngàn gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa láyọ̀ká yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland Amẹ́ríkà. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 lẹ́yìn mẹ́sàn-án lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ó yá.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Okay, now let's go. Àtó bàbá wọ́n pa ẹnìkan ní bàbá sọ fún wọn pé.
Ṣọwọ́nyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọwọ́nyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni
Ẹ
Ti Friday,
Látọjọ́ Ajé
lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́wọ́yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, lètò tó lóyin ládùn, wá polówó ọjà kájé bugbájẹ. Ó polówó ọjà tàbó kóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn, +144
376 085 78. Sọ́wọ́yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́wọ́yá yìí o, ètò tó lóyin ládùn, àpolówó ọjà kájé bugbájẹ́.
Ẹ wò ó, Ṣọwọ́nyá lètò, ètò tẹ́ fẹ́ gbọ́. Ṣọwọ́nyá lètò, ètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́nyá lètò tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ á polówó ọjà kájé bugbájẹ. Ẹ wo, ẹ má bínú pé mo kó gbogbo ìkéde yẹn pọ̀ torí pé àníráyè dúró ṣèkéde mọ́. Ẹ tó bá di láago 5 lónìí o, ẹ pàdé wa lórí ètò wa Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ìwé tá ń kà lọ́wọ́, Àdìtú Olódùmarè, ẹ láago 5 ni. Ẹ tẹ̀ wá Nàìjíríà, aago 10. Ẹ wo, àwọn èèyàn ti wọlé lóríṣiríṣi. Ẹ jẹ́ sáré lù wọ́n lọ́gọ̀ ẹnu kí wọ́n máa béèrè béèrè lọ́wọ́ bàbá wa. Ẹ pé wọ́n jẹ́ tù àwọn olówó ìsọ̀rọ̀ àwọn tó náà yẹ fẹ́ gbàdúrà wa, àwọn alámọ̀ tó jọ́ báyìí kọ́ lọ́wọ́ dẹ̀ gbàdúrà tèmi náà ní báyìí. Ẹ mọ owó lẹ́ẹ̀fà dúrà oje. Rúùtọ́ Ọládé Adéjùmọ̀, mo ní mo rí yín, ẹ kú àbọ̀. Adébọ́lá Ìṣìjọlá, ẹ kú àbọ̀. Wọ́n ní kí bítọ̀ sà. Emmanuel Dáre Ọlábísóyè, mo kí yín o, ẹ ṣé. Adéwálé Ọlọ́lá, àwo tèmi láti UK, ẹ kú àbọ̀ lórí ètò. Fọláṣadé Adéayẹni, ìyàwó coming governor, ẹ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyíbí, àwọn maka spicy, àwọn abèchéché, ẹ kú àbọ̀. Àwọn tí ń rè lórí ètò, Mr Owoblo, àbójú mi ò ní dárúkọ wọn, kí ló ṣe mí, ẹnu mi wọ̀. Adéwálé Ọlọ́lá wọn ní ẹ kú àlejò bàbá, ẹ ṣé. Ọlásùnkànmí Àríyíbí, wọn ní bàbá ló ń ta one ṣọwọ́yá lẹ́tọ̀. Roslyn Ṣẹwà, ọmọ wọn lÓgbómọ̀ṣọ́, mo rí yín o. Ẹ ká máa flẹ́ńjọ. Lydia Olúkọ̀yà, àbúkẹ́yìn náà o. Kí ló dé, kí ló dé, kí mo fọwọ́ gbá bàbá ló ń ta? Ìwọ lẹ̀ ń dánwò yìí, ìwọ lẹ̀ ń dánwò. Be careful, be very very careful, be very very careful. Olúwaṣẹ́gun Michael Olójúgbà, bàbá ṣẹ̀gẹ́tò nìyẹn o, bàbá ṣẹ̀gẹ́tò kan ní gbogbo Maryland, bàbá ṣẹ̀gẹ́tò olórin, àwọn náà wọ́n wọlé. Ọlámìtọ́ Ògúntóyìnbó, àwo tèmi láti Nàìjíríà, ẹ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyìnbí, wọn ní ẹnjìníà tó mòye. Ẹ wò ó, orí ọ̀fẹ́ Ọlọ́run náà ni ó jẹ. Aládé Olúwaṣeun, gbogbo yín mo kí o. Ẹ jẹ́ wá kán lu agamọ ètò báyìí, ẹ jẹ́ wá kán lu agbami ètò. Ó tásìkò, àyà mi dẹ̀ ń já, ń mọ̀ béèrè tí ń béèrè lọ́wọ́ bàbá wa. Ẹ káàsán o bàbá wa.
Ẹ káàsán sir.
Ẹ bá gbóhùn sókè, ẹ jẹ́ ká gbọ́ yín báyìí ń gbọ́.
Ẹ káàsán sir.
Ẹ tún gbóhùn wọn. Ẹ dákun, gbogbo àwọn èèyàn náà ti ń wò yín, èmi ò tiẹ̀ wá rántí orúkọ yín. Ǹjẹ́ ẹ lè bá a sọ orúkọ yín báwọn èèyàn wa tán wò yín lé?
Orúkọ mi ni Owólabí Fábíyì.
Simple like that, Owólabí Fábíyì.
Simple.
Irú èmi báyìí sábà bẹ̀rẹ̀ orúkọ mi, màá ní èmi á máa jẹ́ Adédayọ̀ Agboola Ọ̀nàọlápọ̀ Òkìkí Ọlá Ọ̀tọ̀kìlọ́mọ, bàbá ló ń ta owó ní kókó. Orúkọ mi pọ̀ o.
Ọmọ tó gbà tó ń sọ mí lórúkọ wọn ráyè kọ sí.
Wọn ráyè kọ́.
Ìwé kékeré ni.
Bẹ́ẹ̀ wọ́n record fídíò ẹ̀ ń gbà wọn. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, Sùnbọ̀ onílù, ẹ̀kú àbọ̀ lórí ètò orí yín. Sùnbọ̀ kan Maryland kan, bó o ní mo ti send logo yẹn, o ṣe ti rí. Ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, màá send àdírẹ́sì yẹn náà. Ẹ kú àbọ̀ lórí ètò. Mr Labi rèé o, Mr Owólabí Fábíyì, yes. Wọ́n ní ẹ dákun, ìlú wo lẹ ti wá, ìpínlẹ̀ wo ló wà, orílẹ̀-èdè wo dẹ̀ nílùú yẹn náà wà? Ẹ bá a sọ báwọn èèyàn wa tán gbọ́.
Dual citizen ni mí.
Èwo náà ń pè ní dual citizen o?
Mo wá láti ìlú Èkìtì.
Ẹ wá láti ìlú Èkìtì, ẹ bí èmi náà nù.
Mo dẹ̀ tún wá láti ìlú Ìjẹ̀bú.
Ah, Èkìtì àti Ìjẹ̀bú náà làwọn ti wá o.
Méjèèjì papọ̀.
Both of them join together.
Join together.
Ibo làwọn ìlú yẹn wà, state wo náà wà, orílẹ̀-èdè wo náà dẹ̀ wà? Ẹ dákun.
Èkìtì, ó jẹ́ ìlú Péjú Èkìtì.
Ìlú Péjú Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Lódùmọ̀rì, ṣé bàbá náà wá láti ìlú Péjú Èkìtì àbí mummy wa?
Ah, gbogbo àwọn méjèèjì náà ni.
Àwọn méjì?
Bẹ́ẹ̀ni.
Kí wàá lẹnu wá wá lọ Ìjẹ̀bú?
Ah, Ìjẹ̀bú, mo wá láti ìlú Ìkòròdú.
Kí lẹ wá débẹ̀ ń?
Àwọn méjèèjì náà ni. Ẹ bẹ́ẹ̀ pé mo ní dual citizen.
Dual citizen, ó náà ló yà mí lẹ́nu. Àwọn méjèèjì wá láti ìlú Péjú.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjèèjì tún wá láti Ìjẹ̀bú.
Ìlú Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Láti ìlú Ìkòròdú.
Láti ìlú Ìkòròdú.
Bẹ́ẹ̀ni.
N ò ní pẹ́sàn mi lórí ìyún mọ́.
Because the more I ask question, the more e trigger me. Wọ́n ń ṣe mí bíi kámẹ́rà, wọ́n yí mi bíi kámẹ́rà. Ó dáa. Dinobu, Dinobu, ọ̀gá olórin, mo kí yín o. The man with the magic finger, ẹ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyíbí, wọ́n ní bàbá, tell them about Sound of Joy from Abecheche. Ẹ send details yẹn sí mi, ẹ wò ó. Nǹkan yẹ fóònù mi, fóònù tó yẹ kí n máa kà á fún yín, ó fojú dé mọ́lẹ̀, so èmi làwa ń lò. Ẹ send details yẹn sórí kíní báyìí, máa lè kà á. Ẹ má bínú, ṣé ẹ gbọ́? Ẹ má worry. Máa Abẹ́chẹ́chẹ́, wọ́n ní concert Sound of Joy, mi ò rántí date yẹn o. Ẹ send ẹ̀ sí mi. Wọ́n láwọn ní bí. Ẹ wò ó, ẹ ti rí ẹ àfa sọ̀rọ̀ òjòkù olólọ́ṣẹ́ rí òun. Mo ní gbogbo àwọn olórin tó ń kọrin àtàwọn eléré tó ń ṣeré, mo lárákùnrin yìí, bàbá wa yìí, àwọn náà wà lẹ́yìn ẹ̀. Ẹ rí pé detail Abẹ́chẹ́chẹ́ náà gbé jáde fún mi, nǹkan náà fẹ́ẹ́ fi mọ̀ nù. Dinobu, wọ́n ní no sound kẹ̀. Irọ́ o, àwọn èèyàn ń gbọ́ wa. Ọmọ Parẹ́lá Prince, àwo tèmi láti London, bó oníṣẹ́ wa. Dinobu làwọn ò rí sound o, kí ló dé? Sound wà o, àwọn èèyàn ń gbọ́ wa, ẹ̀yin lókùn tẹ́ ẹ̀ gbọ́ wa o. Bóyá ká ẹ lọ sórí Samis Dayo Agboola tàbí ká ẹ lọ sórí Dayo Agbomídá Diamond, ọ̀gá Dinobu, kẹ́ ẹ lè gbọ́ sound wa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bàbá wa, ìbéèrè tó tún ní abẹ́rẹ́ lọ́wọ́ yín, wọ́n ní tabani àkálẹ́ ní méjì mẹ́ta, wọ́n ní ẹ̀tọ́ ọmọ ọdún mélòó sà?
Wọ́n bí mi ní ọdún
Ẹ bá gbóhùn sókè o, kó lè borí mọ́lẹ̀.
Ọdún 1978.
Bàbá wa ní wọ́n bí àwọn ní 1978. Ọmọ ọdún mélòó wá nù?
So mo ti ju 40 years lọ báyìí.
Wọ́n láwọn ti ju 40 years lọ, wọ́n ti ju 40 ọdún lọ. Òun lẹ́gbọ́n yẹn. Wọ́n náà bá wọn 1978. Ẹlòmíì wọn máa hide age ẹ̀, kí lóun gbé age ẹ̀ sápamọ́ fún ẹ̀yìn? Wọ́n náà bá wọn ní 1978, báwọn ti ju 40 years lọ. Bóyá jẹ́ lẹ́gbọ́n yẹn o. Bàbá wa, wọ́n ní àwọn iléèwé wo lẹ lọ, kẹsàn díẹ̀ fún wa ń bẹ̀.
Mo lọ sí primary school Owódé, ó wà ní ìlú Ìkòròdú ní Ìbẹ̀ṣẹ̀. Mo dẹ̀ tún lọ sí secondary school, ìyẹn Kẹ̀mẹ́ Balógun College nílùú Owódé ní ìlú Ìbẹ̀ṣẹ̀.
Ìgbèsè.
Bẹ́ẹ̀ni, torí Báńkò Lémọ̀ là ń gbé tẹ́lẹ̀.
Báńkólé mọ́.
Bẹ́ẹ̀ni, ní Sùúrùlérè. So àwa move lọ sí Ìkòròdú ní Ìbẹ̀ṣẹ̀, ibẹ̀ ni daddy mi kọ́lé sí.
Ìkòròdú Oríwù.
Bẹ́ẹ̀ni, Ìkòròdú Ọ̀gá.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Níbi tó ti máa ń ṣàlè gẹ̀gẹ̀.
Bẹ́ẹ̀ni, tí olóbìnrin.
Bẹ́ẹ̀ tí òdòbìnrin rí. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ ni o. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ọláyíwọlá àmọ̀ o, àwọ̀ mi láti ilẹ̀ wá, òyìnbó onígìtá láti Ìbàdàn, ẹ kú àbọ̀ sórí ètò. Súnmọ́ Akitì, wọ́n ní Folly at 70 Sunday concert. Wọ́n ní you are cordially invited to attend Folly Peperepe concert featuring all Maryland musicians. Ẹ wo bàbá ló tàgán wà ń bẹ̀ níjọ́ Sunday ni. Bàbá Folly Peperepe, bóyá ẹ̀mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀ tábò pé kọrin, àwọn náà ń kọrin. Bàbá Folly Peperepe, wọ́n ṣe 70 níjọ́ Sunday ni. Ẹ pàdé wa ní KOF Canteen, KOF Sports Cafe níjọ́ Sunday, ẹ pàdé wa ń bẹ̀. Ìkéde eléyìí tí wọ́n fún mi lówó ẹ̀ o. Wọ́n ní lọ́la, tẹ́ bá mọ Bùsọ́lá Ẹlẹ́ẹ̀lẹ́, ó ń bọ̀ wá kọrin ní KOF canteen yẹn náà ní lọ́la o. Bùkọ́lá Ẹlẹ́ẹ̀lẹ́, màá tún announce ẹ̀ díẹ̀ fún yín lọ́la. Abẹ́chẹ́chẹ́, ẹ̀wọ́ àwọn èèyàn kan kó àdúrà tù wá ni wọ́n sanwó fún mi. Kí wá ló dé báyìí? What can fà á?
Wọ́n máa sàn.
Wọ́n máa sanwó ẹ̀, ó ti sá lọ.
Wọ́n máa san.
Ayé mọ̀ nìkan o. Wọ́n ní máa sanwó ẹ̀ o. Gbogbo ẹ̀ tá à ń ṣe advert yín. Abẹ́chẹ́chẹ́, Sound of Joy, ah, Sound of Joy, wọ́n ní ọjọ́ Sunday 28th of October 2000, oṣù táwa yìí ni o, on the 28th. Wọ́n ní venue is 5617 54th Avenue, Riverdale, MD 20737. Sound of Joy, Abẹ́chẹ́chẹ́ tó máa ń fi kàkàkí ẹ̀mọ kàkàkí, tó máa ń fi kàkàkí kọrin, tó máa ń yin Olúwa lógo. Sound of Joy, wọ́n kí ni Sound of Joy ń jẹ́ náà? Ohun ayọ̀.
Ohun ayọ̀.
Ohun ayọ̀. Wọ́n ní kẹ́ ẹ pàdé wa o ní on the 28th of this month. Hey, wọ́n ní Folly is coming to show tomorrow. Sumbo Akiti, wọ́n ti gbé èsì ìdánwò jáde. Ok, bàbá Folly Pẹpẹrẹpẹ, wọ́n ń bọ̀ lórí ètò lọ́la o, láti wá sọ̀rọ̀ nípa birthday wọn àti bọ́yẹ ṣe títí di àsìkò táwa yìí. Jùmọ̀kẹ́ Adéwùmí, mo rí yín o. Ẹ̀wọ́ àwọn èèyàn kan wọlé ni. Amos Olúwọlé Ọmọtúndé JP, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Àlejò wa tá a ní lónìí, ẹ wo, wọ́n ní mọ́ dárúkọ àwọn eléré tó wà ń bẹ̀. Ẹ sanwó ẹ̀ ní wọ́n dárúkọ àwọn eléré.
Àfin gbogbo ẹ̀, má worry.
Wọ́n ti sá lọ, ó ti sá lọ. Àwọn eléré, ojú tèmi ò sáfù sáré o, ojú tèmi ò sáfù báyìí o.
Èmi ò rí dáadáa o. Ẹ bá ní ṣe next time, ẹ mọ́ 1 bill wá, èmi ò rí iná dáadáa.
Àwọn ẹ̀ka máa bá yín àbáṣe.
Ẹ sì lè mú wá lọ́la, ẹ mọ́ 1 bill yẹn wá, èmi á lè kà á. Wọ́n ní bàbá tẹ́lẹ̀ àbá ẹ, mo ti sọ fún wọn, mo ti sọ fún wọn, mo sọ fún wọn. Advert ẹ̀ dàbò mí lónìí, ó pọ̀ o, ẹ ṣọ́ra yín o. Amos Olúwọlé Ọmọtúndé JP, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ẹ wo, ẹ jẹ́ sáré béèrè àwọn ìbéèrè tó kù lọ́wọ́ bàbá wa ká lè release wọn, because wọ́n ní flight tó fẹ́ lọ catch nísìnyí. Bàbá wa, wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ àwọn movie tẹ́ ń shoot yẹn o? Bó ẹlòmíà ní òun ò lọ́gàá, wọ́n ní báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀? Ẹ dákun.
Bí mo ṣe bẹ̀rẹ̀, ó jẹ́ nǹkan tó pé ó wù mí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Microphone yẹn ọ̀dún dáadáa mọ́, kí ló yẹ?
Because
Jésù lolúwa.
Because máa ń fi ọwọ́ draw nǹkan.
Ẹ máa ń yàwòrán.
Bẹ́ẹ̀ ni, máa dẹ̀ ń lo amọ̀, máa ń fi amọ̀ ṣe.
Sculpture tún ni yín.
Bẹ́ẹ̀ni. So ìgbà tí mo wà ní secondary school ńgbà yẹn.
Ìyẹn ní Ìbẹ̀ṣẹ̀ tẹ́ ẹ sọ yẹn.
Ní ọmọ wa ń ṣe àwọn eléré orí ìtàgé. Ọmọ wa ń ṣe eré nínú school. Wọ́n máa fi curtain ṣe stage, Gbogbo ẹ̀.
Ṣe stage.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń wá, wọ́n máa ń ṣá, ó máa ń wù mí. Ó wá di ọjọ́ kan, wọ́n wá wọ́n á lọ after tó ti wá ṣeré tán, tí wọ́n á ń pack ẹrù wọn, èmi náà wá ń bá wọn pack. So Wọn ò mọ̀ mí.
Wọ́n dẹ̀ mọ̀ yín?
So mo ṣáà sọ fún èèyàn kan, Thompson lórúkọ ẹ̀, ó jẹ́ ọmọ báwo máa ṣe sọ, Delta.
Delta.
Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ bíi director wọn gbà yẹn.
Àwọn eléré wo náà wá ń gbà ṣe lè rántí?
Ah, mo lè rántí.
Ẹ fún wa lórúkọ ọ̀kan nínú wọn.
Tẹ́bẹ́ àwọn tó bá ń wo Mr Thompson, Mr Dende.
Mr Dende.
Bẹ́ẹ̀ ni. Àwọn náà wá ń gbà yẹn. Mo ti gbàgbé orí kíní wọn yẹn, màá rántí ń sìn.
Theatre group wọn.
Bẹ́ẹ̀ ni. So àwọn náà ṣàmọ́ á tó máa ń ṣeré nígbà yẹn. Ah, so mo á sọ gbà, mo á bá wọn sọ̀rọ̀, wọ́n á ní òkè kí wọ́n á rí òun. Ilé tó dẹ̀ ń gbé kò jìnnà síbi táwa ń gbé.
Tẹ́yìn ń gbé.
So mo ṣe lọ rí nìyẹn, màá fi wá ń tẹ̀lé wọn bó ṣe bí pé kọ́ máa tẹ̀, kọ́ máa rán mi, ẹ lọ ṣe kíní báyìí wá, lọ ṣe kíní báyìí wá.
Lọ ṣe léyìí.
Ìgbà tí mummy mi gbọ́, àwọn bínú. Ah, Nǹkan tójú mi rí, kò ṣe nǹkan téèyàn lè sọ.
Ẹ fẹ́ tẹ̀lé léré.
Ah, so láti ìgbà fún ìgbà yẹn, mo ṣáà ń bá wọn ṣe, a máa ń ṣe, máa rántí kíní ẹ ṣáà ní mo fẹ́ rántí program yẹn.
Program yẹn.
Bẹ́ẹ̀ bọ̀, Mr Dende, Thompson, kíní kan pẹ̀lú àwọn èrìkì iná gbogbo wọn àti Spark the Killer.
Thompson.
Gbogbo alájìjọ ń ṣe So Johnson yẹn jẹ́ ẹni tó jẹ́ pé kì í ṣe Thompson ní tíátà o, tó jẹ́ pé táwọn èèyàn mọ̀ as tíátà, but Thompson náà ní ká máa máa wọn.
Ẹ ṣe ń gbà yẹn. Nǹkan máa bá wọn.
Yes, ìyẹn ni máa ń assist. Tó bá ti ń gbé kámẹ́rà, máa máa tẹ̀lé. Tó bá ti ń gbé náà, Máa máa tẹ̀lé wọn, máa PA.
Ẹ máa tẹ̀lé. Jẹ́ bọ́ gbélé, jẹ́ bọ́ gbélé yìí. Ẹ̀yin ṣáà like ẹ̀, passion yín ni.
Passion mi. So tó bá ti náà fẹ́ ṣe, tó bá ti kúrò ní school, màá sáré lọ, màá lọ bá wọn. Bí tó bá ti fẹ́ shoot, màá tún bá wọn ṣe. Tó bá ti park, màá tún padà lé, máa délé bolo lọ látàárọ̀, á tún ná mi. Màá tún gbà bẹ́ẹ̀ náà. Mo ṣáà wò pé kíní mo fẹ́ ṣe. So from there, mo wá pàdé àwọn èèyàn kan, wọ́n ń pè wọ́n ní Amos.
Amos.
Yes, wọ́n jẹ́ ní Ìkòròdú nígbà yẹn, ìbejì ni wọ́n. Ṣùgbọ́n àwọn náà máa ń sábà ṣe gbogbo àwọn Kì í ṣe shooting náà, wọ́n máa ń kó àwọn ní tíátà wá.
Shooting. Kó wọn wọlé, ok.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń kó àwọn olórin náà.
Wọ́n dàbí promoter.
Bíi promoter. Àwọn tó máa ń ṣe children's program, wọ́n máa ń organize children's program.
Wọ́n máa organize ẹ̀.
Wọ́n á pàdé wọn, wọ́n á bá wọn ṣiṣẹ́. Ìgbà yẹn mo ti mọ̀ nípa camera, mo ti mọ̀ camera handle. From there, mo wá lọ sí studio kan nígbà tí mo parí secondary school.
Ṣe lè rántí studio yẹn?
Àmọ́ rántí, Afrowood lórúkọ ẹ̀. Ẹni tó ní ó wá láti Denmark.
Ṣé ní Kòròdú náà ni?
Ní Kòròdú.
Afro ní.
Kò sí ẹni tí ò mọ̀, ẹni tí ò bá mọ̀ ń Kòròdú ńgbà yẹn.
Ẹni yẹn ò tí wọ̀ Kòròdú.
Kò tí Bẹ́ẹ̀ ni, ìgbà tí Atawẹ́wẹ́ ṣẹ̀ jáde gangan, àwa ni first person tó kọ́ shoot music video ẹ̀.
Tó kọ́ shoot kìíní ẹ̀. Ẹ jẹ́ sáré kí àwọn èèyàn wa ìkan tó sá lọ. Lọlá Rex ń wá kámà, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá Ọbádáre, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ bàbá, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ.
So bàṣà mo ṣe wá ṣe from there, mo tún wá join ní àwọn kan, àǹtí rẹ̀ mi, wọ́n máa ń pa àǹtí ẹ̀ náà, àǹtí ẹ̀ ní tíátà làwọn náà ń ṣe. Tó wá di ọjọ́ kan, wọ́n sọ pé mi ò like bí ó kàn yẹ pé a kàn ń ṣeré ní around.
ní Lára ń dì pé ẹ fẹ́ gbé ọ̀jẹ̀ yín jáde.
Bẹ́ẹ̀ni. Mo wá sọ fún àǹtí rẹ̀ mí yẹn like mi, ah, mo máa ń like iṣẹ́ bàbá wa ní, ah, pé wọ owó labí wọ́n tó pé wà very hard working. Bó ṣe wá mú mi nìyẹn, ó wá mú mi lọ ní ìgbà tí mo sọ, wá mú mi lọ sí, ó wá mú mi fún èèyàn kan, wọ́n pè yẹn ní Baron Ẹnẹ.
Ìyẹn nínú Kòròdú yẹn náà o?
Wọ́n máa ń shoot ní Kòròdú.
Ní Kòròdú.
Bẹ́ẹ̀ ni. But Ọmọ́táyọ̀ Òjó gangan náà máa ti ń shoot, but ìgbà náà máa ń shoot ní Kòròdú.
Ní Kòròdú.
Ẹni tó bá rántí nígbà yẹn, tó bá rántí Checkmate.
Checkmate tó máa ń ṣe lórí tẹlifíṣàn, lórí NTA ń gbà yẹn.
Pé bá ti gbọ́ pam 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 pam.
Montage wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So ẹ wà lára àwọn tó máa ń shoot ẹ̀ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo tí jẹ́ cameraman gbà yẹn torí wọn gbà mí wọlé àti
Ẹ lọ bá wọn kó ná, assistance nǹkan kan.
Kó gbogbo ẹ̀ bí wọ́n ní a fẹ́ mú tape lọ sí ọdún director wa, Mr Austin. Tàbá fẹ́ mú tape ńgbà yẹn, tàbá ti ṣe tán, tàbá shoot tán lẹ́yìn, wọ́n á edit ẹ̀, ọjọ́ kejì wọ́n láti hair.
Lọ sí station. Wọ́n lọ edit ẹ̀. Wọ́n Submit ẹ̀.
A máa mú lọ sí Tẹ́jú Oṣó.
Mo rò pé Weekly program ni.
7. Bẹ́ẹ̀ ni, so máa ń tẹ̀lé wọn lọ, tẹ̀lé wọn bọ̀. From there, ẹ tó wá ní kíní yẹn wá dọjọ́ kan, ó wá like kan tó bẹ̀rẹ̀ sí í ṣe yẹn.
Ó lẹ́ ń gbọ́ yẹn o. Ẹlòmíì á ní mo kàn jí láàárọ̀, mo wo Google ni mo rí kinní yẹn. Irọ́ ló pa o, mọ anything.
Kò rí bẹ́ẹ̀ o.
Òjìyà ológbọ́n, who is your teacher?
Rí bẹ́ẹ̀ o.
Ẹ bá wa sọ̀rọ̀ lọ́wọ́ bá wa.
So wọ́n máa ní ẹni yẹn máa rán mi kí n lọ ṣàwọn iṣẹ́ wá, kí n lọ bá wọn ṣe, kí n kàn máa ń lọ sígbà tó a ti rí pé mo ti pẹ́ ni tí máa ṣiṣẹ́ wá, wọn edit ẹ̀ straight, wọn kàn máa ń lò bẹ́ẹ̀ ni.
Àwọn pé Ẹ ti edit on the spot.
Bẹ́ẹ̀ ni, so wọ́n tún wá gbà ẹni tí good ló fi wá introduce mi sí Amaka Igwe. Amaka Igwe ló ní Checkmate.
Amaka Igwe.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ tó bá wọn ló ní Checkmate. So ìgbà yẹn wọ́n tún wá fẹ́ bẹ̀rẹ̀ Fuji House of Promotion. So ìgbà tí èèyàn kan wá kú nínú àwọn actors yẹn, so wá jẹ́ kí program yẹn wálẹ̀.
Wá wálẹ̀.
So ọ̀nà afárá ń ṣe Fuji House of Commotion, mo fún wa bá wọn ṣe Fuji House of Commotion.
So ẹ wá bẹ̀rẹ̀ sí ní record láti.
Bẹ́ẹ̀ ni, Fuji House of Commotion gangan gangan ni mo ti handle camera.
Ẹ kú àbọ̀ sórí ètò, Alájà Ájíà Táwàkálítù Yẹ̀kínì, ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin. Ẹ kú àbọ̀ abẹ́ṣọ, ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin, presenter tó mòye. Mo lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. Ẹ wọ àlejò wa lónìí, Mr Owólabí ni Owólabí Fábíyì. Àwọn náà máa ń ṣe àwọn recording tẹ́ máa ń rí lórí tẹlifíṣàn, gbogbo àwọn movie tẹ́ máa ń rí, ẹ máa ń ráwọn eléré kàbìtì kàbìtì tẹ́ máa ń ṣe shooting. Àwọn náà ń ṣe recording ẹ o. Wọ́n ń ṣe Nàìjíríà, wọ́n ń ṣe lamẹ́ríkà bí wọ́n ń ṣe Canada, káàkiri àgbálá ayé ni o. Mr Labi Fábíyì, wọ́n sọ bọ́yẹ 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 dẹ́ ẹnu iṣẹ́ yìí, bẹ́ẹ̀ náà yẹn sọ fún wa. Ẹ mọ́ bá a sọ lọ, ẹ mọ́ bá a sọ lọ, bàbá.
So bá ṣe ń ṣe Fuji House of Promotion títí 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 títí, so la Fuji House of Promotion, wọn gbà wá bíi staff.
Bí staff.
Àjẹ oníkan tó máa ń pè ní freelance.
Bí agent.
Bẹ́ẹ̀.
Freelance.
Ní gbàtà fi ń ṣe Checkmate, mi ò sọ fún yín, kámẹ́rà tá a máa ń lò, a máa ń pè ní Betacam.
Betacam.
Betacam yẹn àti U-matic, tí cameraman bá ń lo kámẹ́rà, ẹ̀yin tẹ gbé dání lẹ máa máa record.
Gbé dání Ẹ máa máa record.
So òun lèmi máa ń gbé dání.
Wọ́n so wáyà mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹrù dẹ̀ ní.
Hey.
Èmi náà gbé ńgbà kan, n ò gbúdọ̀ sọ̀rọ̀ débẹ̀, ẹ yẹ mọ́ sọ̀rọ̀ lọ.
Ìsìn láti ń lo àwọn iná tí ò ṣe kí.
Tẹ bá ń edit gan, igirigiri wọ̀ pọ̀, igiri wọ̀, take seven.
Ẹ máa máa làágùn bá ara yín because iná, àwọn iná burúkú tó.
Ah. Mo rántí. Òdodo ọ̀rọ̀ lẹ́ ń sọ, òdodo ọ̀rọ̀ lẹ́ ń sọ. Kámẹ́rà yẹn gan dáwà gbé gan, ó lè fọ́ yàn mọ́lẹ̀.
So òun lèmi máa ń ṣe ń gbà yẹn.
Ẹ̀yà gbé dání, camera assistant.
Ìgbà tó tó ayá làwọn bọ́ sí MD 9000, MD 3000.
Ló wá di pé wá lo cassette kéékèèké.
Làwọn bẹ̀ sí ń lo náà, àyìn lo kámẹ́rà, àyìn lo cassette ńlá, àwọn cassette Àyìn ń lò.
Àwọn cassette ńlá.
From there, àwọn bẹ̀rẹ̀ sí ní improve, improve. So from there, torí wọn gbà wá as staff, àjẹ freelance, ó máa lọ ṣiṣẹ́ níta. Mo ti ṣe máa ń bá àwọn èèyàn ṣiṣẹ́, gbogbo àwọn Abdullahi. Mo wá lọ sí Yorùbá because wọ́n ti rí pé mo máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. So àwa lọ sí Yorùbá, máa bá àwọn Yorùbá náà ṣiṣẹ́, máa bá àwọn Abdullahi, gbogbo wọn bẹ̀. Mo ti pàdé Monitor, àwọn tó bá jẹ́ onítíátà, àwọn ọmọ tí mo
Àwọn tíátà wọn máa ẹ̀ẹ́dẹ́ bá mọ̀ nípa tíátà, àwọn orúkọ tó ń dárúkọ ẹ máa mọ̀ wọ́n, àwọn Abdullahi, àwọn Monitor.
Yeah, Monitor, Túndé Dixon.
Túndé Dixon.
Àwọn oríṣiríṣi àfáà.
Àfáà.
Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. So làṣà máa ń jọ ṣiṣẹ́, ṣe gbogbo ẹ̀ papọ̀. From there, máa ń ṣe Yorùbá, máa ń ṣe English.
English.
Yeah. So bàtà tó máa ń ṣe, mo tún ṣe náà, mo tún ṣe reality show.
Ẹ tún ṣe reality show.
Mo ṣe advert, mo ṣe documentary, àtún shoot music video.
Ṣé ẹni pé jẹ́ ńlá ni ìwọ wá gbé lónìí? Ẹ wo ibi tó ní máa fún yín ní advice, ó sì ń bọ̀. Ó láwọn advice tó ń bọ̀ wá gan ní studio wa, tó ń sọ fún wa pé nǹkan báyìí, tó bá lò báyìí, á rí báyìí, tó bá lò báyìí, á rí báyìí. Ẹ wo, ọgbọ́n òpin síbì kan o. Bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n wá ní kí wọ́n béèrè pé ta ni ọ̀gá yín gangan náà, sọ pé ọ̀gá mi rèé o tó kọ́ mi níṣẹ́.
Ah,
Àwọn ọ̀gá lọ́gàá tó pọ̀ bẹ̀tẹ̀ nìkan abẹ́kẹ́ dárúkọ ẹnìkan.
Ẹni tí mo lè sọ pé, ah, ẹni tó kọ́ mi gangan lélẹ́yìí, òní Báron ẹ̀ náà yẹn.
Báron yẹn tó máa ń wá.
Báron ẹ̀ náà jẹ́ àbúrò Amaka Igwe. Amaka Igwe ni producer and director. Torí ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé Báron ẹ̀ náà ni cameraman, Amaka Igwe ni director, Producer.
Director.
Ṣùgbọ́n ó jẹ́ èèyàn kan tẹ́ pé ẹ máa rí tí máa ń ṣiṣẹ́, àwọn tó máa ń mọ̀, tó ń bá mi ṣiṣẹ́, máa ń mọ̀ pé nǹkan tí mo kọ́ lára ìyá yẹn ni pé obìnrin ló ń jẹ́ Amaka Igwe yẹn.
She's really into details.
To details.
Tó bá kọ sínú script pé ẹ fọ ẹyin mọ́ orí, tẹ́ ẹ bá fọ ẹyin mọ́ orí, kò ní gbà.
Tó bá fọ ẹyin ẹ, Tó máa kọ́ tiẹ̀ máa ti mú.
Àbí kó ní, "Ah, okay, Dayo took water from the studio to kìnìkan with a glass cup."
Kìnìkan. Tó bá lo tó bá lo plastic cup.
Nínú script ẹ̀. Ẹ wá rí glass cup, ẹ wá ní kẹ́ lo plastic cup, kò ní gbà.
Kò ní gbà.
So ó jẹ́ àwọn nǹkan tó mo To the details.
To the details.
Àwọn èèyàn dẹ̀ mọ iṣẹ́ ẹ̀. Tẹ bá rí ẹni iṣẹ́ Amaka Igwe, kò sí ni. So nígbà yẹn, tẹ bá anybody tẹ bá pè ní wọn ta ló bá iṣẹ́ Amaka Igwe, respect yẹn, because wọ́n mọ̀ pé
Is a woman of her word.
So gbogbo àwọn nígbà táwọn reality show bẹ̀rẹ̀ sí ní dé Naija, tó bá ti ní òkè mú CV wá, tí bá ti mú CV mi lọ, kán tó pe anybody, wọn kọ́kọ́ pè mí.
Pé Amaka Igwe lè bá ṣiṣẹ́.
Yes. Kán tó, kò sí reality show tó ń ṣe Naija tí mo ṣe, títí kan Project Film. Mo bá wọn ṣe Project Film from season 2 to season 10.
Ṣé ẹ gbọ́ Project Film? Gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ yẹn o.
Mo ṣe Who Wants to Be a Millionaire. Mo ṣe Nigerian Idol.
Pẹ̀lú Frankie.
Bẹ́ẹ̀ ni.
Ah ah.
Mo ṣe Nigerian Idol, mo ṣe Celebrity Takes Two, mo ṣe Who Wants to Be, oríṣiríṣi Who Wants to Be Rich Ghana, kò sí reality show.
Ẹ nípa alẹ́ èèyàn gbé wá lónìí.
Original dance, kò sí tí mo
Àti ń gbólórin wá, àti ń gbóṣèré wá, àti ń gbọ́ pásítọ̀ wá. Àwọn tó ń ṣe irú iṣẹ́ wa yìí la gbé wá yìí o. Communicator, àwọn recorder, àwọn maskini kan, àwọn gbogbo ẹ̀, àwọn náà la gbé wá yìí. Ẹni pé àwọn ayéèrà tí ò bá lọ́mọ nú, ayéèrà tí ò bá lẹ́yìn nú, ẹja wá gbé, ìwọ wá gbẹ́ja tó kí tó kí tó kí. Mo kí yín o, Lydia Olúkọ̀yà, ẹ kú àbọ̀. Wọ́n ní you are blessed in Jesus' name. Àwọn láti gbọ́ yẹn o. Wọ́n ní Amaka Igwe. Wọ́n wá ní bàbá wa pé níbo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́, tó dáhùn pàwọn kan máa ń wá sí Amẹ́ríkà, àwọn kan máa ń lọ. Níbo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ah, mò ń gbé Maryland nílùú Amẹ́ríkà.
Òun lẹ gbọ́ yẹn o, Maryland ló ń gbé.
Mo ní studios bí, mo dẹ̀ tún ní studios sí Naija.
Wọ́n láwọn ní studios bí, wọ́n ní studios ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Táà tó bá wù wọ́n náà yọjú sí méjèèjì tá lọ ń direct ẹ̀. Ẹ wo, bóyá ẹ̀yin fẹ́ ṣe movie tiyín, ẹ̀wọ̀n ẹ̀ tó máa ṣe movie yẹn, ẹ̀yin ẹ̀ kàn sí mi, màá get yín in touch. Bóyá ẹ ṣẹ̀ ṣe music yín, ẹ wá fẹ́ ṣe music ẹ̀ l'Amẹ́ríkà, kọ́ máa fi drone shoot, kọ́ máa ṣe gbogbo ẹ̀, ẹ wo, ẹ kàn sí mi, màá bá yín get wọn. Nǹkan táwọn wà fún nìyẹn. Bàbá wọn ní àwọn ibo lẹ ti rìnrìn àjò lọ o, tíṣẹ́ ti gbé yín lọ káàkiri àgbáláyé? Ẹ sọ bíi 10 péré fún wa ń bẹ̀. Lẹ́wàá lè sọ bẹ́ẹ̀, ẹ sọ bíi márùn-ún, bíi wóró márùn-ún.
Ibi tẹ́lẹ̀ yẹn pọ̀. Mo ní gbogbo Áfíríkà, mo ti tọ́ gbogbo, mo fẹ́ lè mo ti tọ́ gbogbo Áfíríkà.
Gbogbo Áfíríkà tán?
Bẹ́ẹ̀ni.
Nínú 60 countries yẹn, ẹ ti lọ.
Mo dẹ̀ ti lọ sí London. Mo ti lọ sí Mo ti lọ sí South Africa.
Ẹ lọ London, ó di méjì. Áfíríkà náà nìyẹn, oṣù wa, ó di méjì.
No, ẹ mọ̀ pé South Africa nìyẹn, kì í ṣe.
Kì í ẹnu Áfíríkà.
Kì í ṣe West.
Ayé mọ̀ níkà o, ayé níkà o.
So, mo ti lọ sí South Africa.
South Africa.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ ti lọ sí Canada.
Ẹ lọ Canada.
Mo dẹ̀ ti wà ní US.
Ẹ ti wà ní US.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti lọ Afghanistan.
Ó kù díẹ̀, ibì kan oṣù tí mo fẹ́ lọ náà nìyẹn.
Iraq ńkọ́?
Àwọn ibi tí mo fẹ́ lọ nìyẹn.
Kẹ́ ẹ lọ.
Because wọ́n like kéèyàn kojú nǹkan.
Ṣé pàtẹ wà Nàìjíríà, ẹ bá wọn lọ shoot ní Sambisa Forest?
Ah, mi ò lọ sí Sambisa Forest, but mo lọ sí ìgbà tán jagun Liberia.
Kí ló dé? Ẹ lọ.
Bẹ́ẹ̀ni, ìgbà tán jagun tí Ọbásanjọ́ kó àwọn sójà lọ́gbà yẹn.
Tó káwọn èèyàn lọ, Bẹ́ẹ̀ni.
Mo lọ, mo dẹ̀ lọ sí Sierra Leone náà.
Sierra Leone. Ah, ẹ ti ojú yín gan ti rí o. Ẹ ti gbọ́ àwọn ibi tí bàbá wa ti lọ. Ẹ wò ó, wọ́n ní àwọn album mélòó, àwọn movie mélòó láti ẹ̀ tí báwọn èèyàn shoot, tó dáwọn pẹ́ báwọn èèyàn shoot movie Yorùbá? Ẹ kàn dárúkọ márùn péré fún wa, àwọn movie tẹ́ ti shoot.
Question yóò dàbí kẹ́ ní oúnjẹ mélòó ni mo ti jẹ rí.
Ṣé pọ́pọ̀ ó pọ̀ kọjá nǹkan tá a fẹ́ béèrè?
No, ah.
Ẹ kàn fún wa ní movie márùn, àwọn òpè ah, so movie tá a máa ń wò yẹn, ilẹ̀ shoot ẹ̀, márùn péré.
Tí mo ti mo fẹ́, ó lójú àwọn tí mo ti bá ṣiṣẹ́, so mo ò lè sọ pé iye movie báyìí jẹ́ pé ti movie.
Ó di ju thousand lọ.
Ah, ó ti di.
Ó dà, music àwọn wo lẹ ti bá shoot, àti ní Nàìjíríà, àti ní Canada, àti ní Amẹ́ríkà?
Ẹ Musical, mo shoot pẹ̀lú Session.
Ẹ kàn dárúkọ. Sẹ̀san.
Yes, nígbà àwọn la shoot One Day Ko.
Wande Coal.
Yeah, lẹ́pàlẹ́pà tó bá a do, ọ̀rọ̀bọ̀ tó bá a do, yes, mo lè pẹ̀lú Session la jọ shoot.
Lẹ́jọ́ shoot yẹn.
Then mo dẹ̀ ti shoot pẹ̀lú Mo.
Mo.
Yes, Mo, tẹ́ bá mọ Mo, èèyàn tó bá mọ Mo, London ló base sí, bọ̀ ó máa ń wá sí Nàìjíríà.
Ṣó nǹkan ló máa ń bá D'banj shoot ti àbí?
Yes, no, Sẹ̀san ló máa ń bá D'banj shoot nígbà tó ìwà Moyit, because mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn Moyit nígbà yẹn náà.
Moyit nígbà yẹn,
Èmi náà mo shoot Coco Mansion. Yeah, tí Hip TV ṣe, ITV ṣe fún D'banj nígbà yẹn, Coco Mansion bí reality show ni. So mo bá wọn ṣiṣẹ́ nígbà yẹn náà.
Ṣé ń gbọ́?
Then wọ́n tún wọ́n pọ̀, mi ò mọ mo ṣe lè kà
Wọ́n lè dárúkọ ẹ̀ tán, iṣẹ́ tó ti ṣe ó pọ̀. Bàbá wa, lẹ́yìn kẹ́ ẹ shoot movie, kẹ́ ẹ ya fọ́tò, iṣẹ́ mi wo lẹ tún lè ṣe ná?
Ah, iṣẹ́ tí mo tún lè, kò síṣẹ́ tí mo lè ṣe yàtọ̀ sí kéèyàn jalè.
Ẹ lè kanlé, torí èèyàn máa kanlé.
Mo lọ sí technical school ní Ìkòròdú.
Èmi náà lọ Èmi náà lọ technical school lọ́yọ̀ọ́.
kọ́ṣẹ́ radionic.
Èmi gánà lè kọ́ṣẹ́ radionic. Gbogbo àwọn diode yẹn, mo mọ̀ bá yẹn fix Ẹni sọ nǹkan míì.
Mo kọ́ṣẹ́ rédíò. So kò sí nǹkan tí mo lè àfi kéèyàn má ṣe ń ṣojú mi.
Ẹ lè kún decking nílé.
Kò sí, mo ṣe bíríkì, gbogbo yẹn ni. Ṣe ẹ fẹ́ kí n túùdì fún yín?
Ẹ bọ́ túmọ̀, ẹ ti gbìyànjú lórí gbogbo àwọn iṣẹ́ táwa ṣe nínú àṣẹ bíríkìlà, kún decking, ẹ máàsì tó máa ń kù yẹn máa ń gbé kíní àtó gbogbo ẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa, wọ́n ní oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Kò sí oúnjẹ tí mo lè, anyway, àwọn ṣẹ́ni oní tíátà àbó ní fíìmù àbó ní anybody tó bá wà ní production tó bá ní oúnjẹ báyìí lòún fẹ́ràn jù, ń tan ra ẹ̀.
Ebi á pa.
Because ibikíbi tá a bá ti bára wa, ẹni oúnjẹ tá a bá ti bá báyìí, tí máa lọ shoot documentary fún yàn, ẹni oúnjẹ tó máa ń jẹ́ lu yẹn náà ni màá Because tẹ́ ẹ bá ti jẹ́, á jẹ́ pé ẹ welcome, yes, ẹ ń sọ fún wọn wọ́n Bẹ́ẹ̀ni, so anything tó máa ń jẹ, èyí tá bá tẹ fẹ́ jẹ́, style lè máa fi.
Ẹ máa jẹ. Ẹ ṣara wọn. Wọn dẹ̀ ní fún yín láṣìírí nǹkan tẹ́ ẹ fẹ́ rí. Ṣé béèrè báyìí, ṣé ẹ̀jẹ̀ ajá rí?
Ah, irọ́, no, Ọlọ́run ní jẹ́.
Kí ló dé?
Èèwọ̀ mi ni.
Kí ló dé tó jẹ́ ìwọ yín?
Mi ò lè jẹ́.
Ẹ lè jẹ́, kò í ṣe pé ìwọ ẹ dẹ̀ wà allergic sí. Àwọn táwọn ń jajá ńkọ́, ṣé àìṣe èèyàn ni? Àwọn kan máa
Mo sún díẹ̀ fún yín ni.
Àwọn tó wá ń jẹ tata ńkọ́? Àwọn tó ń jẹ tata, àbẹ́yìn náà lè jẹ tata?
Oúnjẹ ni, ṣùgbọ́n kò.
Ó jẹ tata.
Oúnjẹ ni gbogbo ẹ̀, ṣùgbọ́n kò ṣe nǹkan tí mo lè
Ó dojú ẹ̀. Ruth Ọládé Adéjùmọ̀, borí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o níṣẹ́ wà? Àkànní Agboola, mọ̀lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Bàbá wa, wọ́n ní oúnjẹ owó ẹlẹ̀ láìkì rárá. Tó yẹ kó wọ́n gbélé báyẹn wò pé ẹ mọ̀ wọlé ẹ bẹ mi panú.
Oúnjẹ tí mo lè Oúnjẹ tí mo lè ní mo ò láì, ṣùgbọ́n màá ń jẹ òun lẹ̀wà.
Ẹ̀wà, kí ló dé? Kí ni díẹ̀? Torí èmi gan náà láìkì ẹ̀wà, àmọ́ ta èmi ń gbà yà ni.
Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tí mo jẹ ẹ̀wà dé.
Ẹ̀wà gan ẹ̀wà gan bẹ̀rẹ̀ sí ní sá fún yín.
Nígbà mo ṣe ní kí n má tú ìdí Nígbà tó yẹ pé nǹkan Yeah, èpo ẹmu, nǹkan tó ń pè ní cassava,
Tó dàbí nǹkan. Epo ẹ̀gẹ́.
Èpo ibi tó máa ti bẹ́ sí, a máa lọ kó, a máa sá, A máa ṣí kíní èpo kékeré yẹn kúrò.
Ẹ wá tinú ẹ̀. Funfun inú ẹ̀ yẹn, ẹ wà máa lo tinú ẹ̀.
A máa ń ṣe sẹ̀mó nù ẹ̀, a máa ń ṣe àmàlà, a máa ń ṣe gbogbo ẹ̀ nígbà yẹn. So ẹ̀wà yẹn, ó ní bọ̀bọ̀ Yíbò kan tó ń ta nǹkan níbi tó ń ta àwọn rice, gbogbo ẹ̀, àwọn ẹ̀wà tó bá ti fẹ́ ẹ̀nà kó máa ní àwà kéékèèké inú, a máa lọ kà nígbà tí ò sí nǹkan kan lọ́wọ́ àwọn parents wa, a máa lọ kó, a máa ṣí èpo A máa yọ àwọn ẹ̀wà kéékèèké.
Jésù. Ẹ wá ṣí èpo yẹn. Ẹ wá lọ.
Òun la máa kò sá máa fi gbogbo. So kò sí nǹkan tí mo lè gbọ́, mo kàn kórìíra ẹ̀wà yẹn ni, because tí n bá ti jẹ́, mi ò máa, ó máa mú mi rántí àwọn nǹkan tí ò dáa.
Tèmítọ́pẹ́ Àyànfẹ́ Jésù, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wò ẹ̀ ń tá a gbé wá sórí ètò lónìí, àwọn náà shoot àwọn movie káàkiri àgbálẹ̀ ayé. Gbogbo àwọn Nàìjíríà movie tẹ́ ń wò yẹn, gbogbo àwọn musical tẹ́ ń wò, àwọn Kókó Master, àwọn gbogbo wọn yẹn, ẹ wá dé kò ní àwọn náà shoot ẹ̀. Àwọn náà tún shoot lamẹ́ríkà ń bí abẹ́chẹ́chẹ́, àwọn náà shoot musical ẹ̀. Tẹ́ ẹ bá ti rí musical yẹn lórí YouTube, àwọn náà shoot ẹ̀. Gbogbo ìkan náà tó ń lọ shoot ní Canada, ẹ̀ movie kan wà káwọn gan ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ mọ̀ jẹ́ tú nǹkan tó ń dúnnu rédíò. Ẹ bàbá wa, àwọn ìbéèrè wa kú bíi méjì àbí bíi mẹ́ta kan. Wọ́n ní ọjọ́ wo nínú yín dùn jù rí láti jọ ìdílé ayé tó yẹ pé ah, inú yín dùn gan-an? Kí dẹ̀ ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà? Ó lè tó bíi 10 oṣù mẹ́yọ̀ kan lábẹ́kẹ̀ sọ.
Ẹ jẹ́ ká fi ìbéèrè yẹn lẹ̀.
Ẹ̀wọ̀n náà filẹ̀. Ó dáa. Ọjọ́ wo náà ni wá ní ẹni sọ pé inú yín ò dùn lódì kejì? Ṣé ká tún yẹn náà lẹ̀?
Ṣé ní mo jẹ́ èèyàn kan tó pé gbogbo àwọn èèyàn tó mọ̀ mí, wọ́n máa ní mo ń ṣeré jù, torí pé tí kò sí bí nǹkan náà ṣe lè jẹ́, màá ṣàgbà mọ́ra náà ṣáà ni, torí àwọn pẹ̀lú nǹkan tó pé wọ́n kọ tí àwọn òbí nǹkan tí ẹ tí mo tún kọ́ lọ́dọ̀ ẹ̀ náà tún kọ́. So pé ah, ọjọ́ wo ni inú mi ò dùn? Ah, kò sí. Tí ó bá tẹ tó pé mi ò tẹ wà fully happy, màá ní joy kan lé pé at least mo yìí Yẹ pé mo yìí mí.
Ẹ gbéra.
Ìyẹn tí bá ti rántí yẹn lásán, kò sí nǹkan náà.
Ìná pè ní pé kàkà kó rẹ̀ mí máa múrẹ̀ ródò, máa fi wé ọ̀fẹ́ gbéra. Ó ṣá poroporo, ó ṣá kérékéré, ee, ó dáa, ó wá kọjá bẹ́ẹ̀ o.
Ó dáa, bàbá wa, wọ́n tún ní ká béèrè lọ́wọ́ yín wípé ní ọjọ́ iwájú, kí nìkan tẹ́ ẹ fẹ́ tó wù yín láti dà? Kí nìkan tó wù yín láti dà? Irú èmi báyìí, mo fẹ́ jẹ senator kí n tún jẹ ààrẹ. Kí lẹ́yìn fẹ́ dà níjọ́ iwájú?
Ah, nǹkan tí mo fẹ́ dà, nǹkan tí mo fẹ́ lọ́jọ́ iwájú tí mo dẹ̀ ń bẹ Ọlọ́run ni pé tó máa sọ̀rọ̀ mi, káwọn èèyàn máa sọ pé àwọn èèyàn máa fi mí júwe fáwọn ọmọ wọn pé ó ṣe dàbí ẹni
bíi Bíbélì.
Irú nǹkan tí mo pé ìpasẹ̀ tí máa ń ṣe àbí nǹkan tí máa ṣe, táwọn èèyàn sọ pé ó ṣe dàbí orú ẹni.
Wọ́n ní ta ló wù yín láti fojú kàn? Kí Jésù o, ta ló wù yín nílé ayé yìí tẹ́ ẹ fi wò pé àti bá ní opportunity àti rí lágbájá yìí, mo fẹ́ fojú kàn? Kí tẹ̀ ní béèrè tẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀? Irú èmi báyìí, mi fẹ́ rí Trump. Tí wọ́n bá rí Trump, máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló mú ẹ tó yẹ pé gbà ó pé 70 years ló wá jẹ president?
Mo ti rí Trump.
Ẹ̀ tí lèmi sọ, ta lẹ̀yin fẹ́ rí?
Ah, ta ni mo tún fẹ́ sọ báyìí?
Trump lèmi fẹ́ rí tẹ̀mí ó béèrè lọ́wọ́ ẹ̀.
Èèyàn kan ṣoṣo tí mo lè ní mo ò tí ì rí face to face, òun ni Queen of England.
So wá wù yín kẹ́ ẹ rí Queen? Tọ́ bá ní wọ́n fún yín láyè láti rí Queen?
Tán bá ló yá.
Ìbéèrè wo lẹ́ béèrè lọ́wọ́ ẹ̀?
Ah, ìbéèrè kan ṣoṣo tí máa béèrè lọ́wọ́ ẹ̀ ni pé kí ló dé tó ṣe jóun nìkan láti ẹjọ́ yìí?
Nígbà tí ó kú, tọ́ba kan ò bá kú, ẹ bọ́ bá mí jẹ.
Òun mo fẹ́ béèrè kí ló dé tó ṣe jóun nìkan.
Tọ́ba kan ò bá kú, ọba kéè jẹ́.
Ó kú.
Mummy wa Florence Agboola, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yẹn rèé o. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ kú ilé o, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà mà, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọwọ́ yẹn la wà yìí. Yes, ẹ bàbá wa, wọ́n ní abẹ́rẹ́, wọ́n ní ìlú wo ló wù yín láti lọ tẹ́ ẹ bá láǹfààní ẹ̀?
Ẹ ní bí mo ṣe wà yìí sì, kò sí ìlú tí mo lè lọ.
Ẹ tẹ́ bá láǹfààní ẹ̀, ṣó wù yín láti lọ sí Afghanistan?
Ah, tó bá ti jẹ́ṣẹ́.
Kọ́níkẹ́ wá lọ ya àwọn bọ́ǹbù yẹn.
Ó jẹ́ ṣẹ̀rí nǹkan tá à ń sọ, ó jẹ́ nǹkan tó máa tí bá ti gbọ́ pé ọ̀rọ̀ ṣẹ́ báyìí.
Inú máa ń dùn sí.
Ah, tó jẹ́ passion mi so.
Ẹ ń wọ̀ lọ kẹ́ ẹ kó 10 billion wá, ń wọ̀ lọ.
Ah.
Ń wọ̀ lọ.
Kò sí ẹ̀ lọ ẹ̀ dé tí a bá ti fi ní dídùn lọ náà ni.
Ah, ọ̀dà, mo ti gbọ́. Bóyá tí bá gbowó yẹn tán, bá nà táwọn á ní ẹ̀jẹ̀ á lọ. Adébọ́lá Ziko, mo lẹ́yìn náà o, mo ní bí ẹ ṣe wọlé, ẹ kú àbọ̀. Bàbá wa, ìbéèrè wa kù, ó kù bíi méjì péré. Wọ́n ní ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ń bọ̀ lẹ́yìn tó fẹ́ máa ṣerú iṣẹ́ tẹ̀yìn náà ń ṣe yìí? Àlùbáàsì wo lẹ ní fún wọn?
Advice mo kàn máa ní, mo ní ni pé one, kán má fi tòwó ṣíwájú pé ah oh, because tí n bá lọ ṣiṣẹ́ gbà mí, àwọn ẹlòmíì tó bá wá bá mi máa ní, "Ah, okay, come, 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 let's work together." First thing tó máa kàn sọ ni, "How much are you paying me?" So owó máa wá, kò sí ni. Nígbà tí mo bẹ̀rẹ̀ nígbà yẹn, wọ́n máa fún wa ní lọ bá mi ṣiṣẹ́, ìwọ̀n ní fún wa lówó mọ́tò, owó ara mi máa fún mọ́tò because ó jẹ́ nǹkan tó wù mí. So that is one thing. Then anything tó máa ń ṣe, they should just be focused. Anything ní òní kan wà disobedient sí àyà wọn àbí anybody tó máa fẹ́ kán lòdì sí òfin nǹkan táwọn parents máa ní kán ṣe, ṣùgbọ́n kán fi ọpọlọ ṣe, kán dẹ̀ wà focus, kán máa wò pé ah, irọ́, ah, ẹni ah, mo ń ṣe nǹkan báyìí, kò tí ì ṣe kíní kan, ọjọ́ kan ó máa Kò sí ni.
Ó máa ṣe bẹ́ẹ̀. Kọ́mọ́kọ́mọ́ kanjú.
Bẹ́ẹ̀ ni.
Bí tàtà sọ lánàá nù, kọ́mọ́ kanjú, kọ́ farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá wa Emmanuel Maxwell Ayeti, Emmanuel Maxwell Ayeti, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ṣàlàáfíà lẹ́wà. Maxwell Ayeti kan, Maryland kan, I can see you, I can see you. God bless you, sir. I can see you. Welcome to the show. Yes, bàbá wa, wọ́n wá ní lastly pé kẹ́ ẹ sọ nọ́mbà tí àwọn èèyàn lè pè yín sí, bóyá wọ́n fẹ́ gbéṣẹ́ fún yín ni o, bóyá wọ́n fẹ́ pè yín sí kinní ni o. Ẹ bá a pe nọ́mbà yẹn, dẹ́ kẹ́ ẹ kọ́lẹ̀, èmi náà lè pè é, torí èmi ò láì, èmi ò rántí. Ẹ bá lẹ pè báyìí ẹ.
Ẹ mọ̀ pé yìí ni ẹ mọ nǹkan tẹ ẹ mọ bá ẹ fi ń lé mi ni.
Ẹ bá a kọ́lẹ̀.
Nọ́mbà mi ni 082.
Ẹ máa gbọ́ nọ́mbà Nàìjíríà ló fẹ́ pè fún yín yẹn o, 080.
Mo ti sọ di Nọ́mbà mi ti US ni 240.
Ẹ bọ́ kọ́lẹ̀, ẹ bá yẹ pé bẹ́ẹ̀ yẹn.
Yeah, 4670610. Òun ni 24046.
Six lẹ́mọ̀ kọ́kọ́ yẹn.
Oh sorry, 467.
467.
Yeah, 0610. 240 467 0610.
Ok, bàbá wa, ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ṣé lẹ́yìn movie àti Àti musical nìkan, kí òṣìṣẹ́ mi tán lè pè yín fún pé kẹ́ wá shoot fídíò àbí kẹ́ wá ya fọ́tò? Ẹ sọ àwọn nǹkan mìíràn tó lè ṣe.
Anything.
Torí àwọn báyìí, irú àwọn báyìí, àwa ń gbòde ìnáwó, à ń gbòde olókùú, à ń gba ti naming, à ń gba ti birthday. Sẹ́yìn náà ń gba àwọn nǹkan báwọn?
Ṣẹ̀rí, tó bá ti jẹ́ anything production, bóyá ẹ fẹ́ ṣe anything, stage o, screen o, sound o, gbogbo ẹ̀, kò sí ìta kì í ṣe fọ́tò, gbogbo everything.
Gbogbo ẹ̀ lẹ́ ń jápọ̀.
Bẹ́ẹ̀ni.
Òun lẹ gbọ́ yẹn o. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, mo kí yín, ẹ kú àbọ̀ o. Ẹ wò ó, àwọn tó máa ń record àwọn olórin yẹn, tó ń record àwọn movie, gbogbo àwọn movie Nàìjíríà tẹ́ ń wò, tẹ́lẹ̀ tó ń record àwọn Amẹ́ríkà, àwọn náà rèé o. Mr. Alabi Fábíyì, àwọn la gbé wá sórí ètò lónìí. Ẹ ṣe wọ́n ní excellent. Ayọ̀túndé Ayọ̀dìran, journalist tó di pastor tó tún di politician, gbogbo àwọn tó ń kówó jẹ Nàìjíríà nu, àti pastor ni, àti politician, àti journalist. Wọ́n ní mẹ́bọ̀dán o, diamond mẹ́bọ̀dán mẹ́bọ̀dán dandan dandan. Ẹ̀kú àbọ̀. Alẹ́gẹ́ Sherifat, mo kẹ́yìn náà o. Wọ́n ní ẹ̀kú àlejò, bó o ní ṣé wà, ẹ̀kú àbọ̀ sórí ètò. Nọ́mbà wa, bàbá ti pe nọ́mbà wọn. Wọ́n wá ní ẹ wo, ìbéèrè kan wà tó yẹ pé ó yẹ kí n pè yẹn tí mo lọ wá gilé lẹ́ẹ̀kan. Bàbá wa, ẹ dákun, nínú gbogbo àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ń ṣe, èwo lẹ lè sọ pé ẹ fẹ́ràn jù nínú àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ń ṣe? Bó jẹ́ ẹyọkan àbí méjì, ẹ dákun, ẹ sọ fún wa.
Ah, nínú gbogbo iṣẹ́ tí máa ṣe ni máa ń fi
Ẹ bá gbóhùn sókè dáadáa.
Gbogbo iṣẹ́ tí máa ṣe ni máa ń fi ìfẹ́ hàn sí, ṣùgbọ́n àwọn iṣẹ́ kan wà tí mo ṣe tẹ́ pé mi ò lè gbàgbé. Mo kì í ṣe gbogbo iṣẹ́ tí mo ṣe náà mo gbàgbé o, ṣùgbọ́n
Ṣùgbọ́n àwọn kan wà tó gbayì.
Mo shoot iṣẹ́ kan fún àwọn kan ní Christian movie ni. Wọ́n wà ní alẹ́ ní ìlú Nàìjíríà.
Alẹ́ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, lẹ́kọ̀ọ́. Iṣẹ́ yẹn, 7 days marathon náà pé.
Ọjọ́ 7 lẹ fi ṣe?
Bẹ́ẹ̀ ni.
Kí ni ká tún ṣe yẹn?
Àsùn, ó ti gbàgbé.
Ọjọ́ 7 lẹ fi ṣe?
Ṣe mọ?
Àárọ̀, ọ̀sán, alẹ́.
Bẹ́ẹ̀ ni. The only time tá a máa ń sùn ní láti 6 tó bá di 7:30, àwọn àjí wa.
6 àárọ̀, wọ́n á jí ní 7 30.
Seven. 7 àárọ̀ náà, 6 àárọ̀ sí 7, 1 hour 30 minutes.
Jésù!
So ìgbà tó ti ń di tó máa tó bí ọjọ́ karùn-ún, ó di kí a mú kámẹ́rà dání báyìí.
Kọ́wọ́ máa gbọ̀n.
Tán pé Action.
Kẹ́ máa sùn, action. Wọ́n á jí yín, lágbájá. Ìyẹn náà pè ní iṣẹ́ wojú ẹ̀.
Iṣẹ́ yẹn, mi ò lè gbàgbé ẹ̀.
The work has reached the height of it.
Ah, mi ò lè gbàgbé. Ẹni tó ní iṣẹ́ yẹn ń sìn, ó ti kú ń sìn. Very nice woman náà ni. Ó tún wá ní iṣẹ́ tí mo tún lè gbàgbé náà.
Movie lẹ pè iṣẹ́ yẹn àbí Christian movie?
Christian movie ni. Ó tún wá ní iṣẹ́ kan tí mo lè gbàgbé, documentary ni. Ní 3 years ago, mo lọ sí Tanzania, lọ gun Kilimanjaro.
Tanzania, lórí òkè Kilimanjaro tó ga jù láfíríkà.
Bẹ́ẹ̀ni, a lọ gùn ún gbà.
Ṣé helicopter ló gbé yín gùn àbẹ́ fẹsẹ̀ gùn?
Helicopter
Helicopter, ẹsẹ̀ lẹ́rìn gùn? Jésù Kristi!
9 days.
Lẹ́rìn gùn òkè yẹn?
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ yẹn, ó yẹ kí wọ́n pè mí láti Nàìjíríà ní láti Àbújá fún iṣẹ́ yẹn. Ìyàwó Buhari ló yẹ kó wá.
Hey.
Wọ́n gun kinní yẹn fún àwọn IDP camp, àwọn tí wọ́n tán ní tán kó sí ibì kan gbà tí Boko Haram fi ń disturb, tí wọ́n nílé, so wọ́n fẹ́ fi raise owó láti ra nǹkan fún wọn.
Raise owó fún wọn.
So ìyàwó Buhari ló yẹ kó wá, bọ́dà pé nǹkan kan wá ṣẹlẹ̀, wá rán ìyàwó Mrs Amosu.
Àmọ́sù.
Bẹ́ẹ̀ni, àwa márùn-ún la gun òkè yẹn.
Lẹ́gùn òkè yẹn pẹ̀lú ìyàwó Amósù náà?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ 9 lẹ́yìn gun àná.
Ọjọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní respect woman yẹn pẹ̀lú bó ṣe jẹ́ alá, bó ṣe jẹ́ tún Nàìjà. Nǹkan àti wàá tún gùn máa tún bóyá tún rẹ̀ tó, torí tá a bá máa sùn pé a máa bẹ̀rẹ̀ látara, a máa bẹ̀rẹ̀ sí ní gun. Kì í ṣe pé à ń rìn lórí títì o, nínú igbó, à ń gun rock.
Orí òkè.
Ìgbà tó a gun tó tá a máa gun ní òkè, a gun awọnú ọ̀run.
Inú sky.
Bẹ́ẹ̀ni.
Tó bẹ́ẹ̀ wà sálẹ̀ òní rí yín.
Ẹ lè bẹ́ ṣe wà bíbà ìtẹ́ bá wà ń bẹ̀ yẹn.
Ẹ lè rí.
Ẹ à lè ríra wa.
Ẹ ti wà nínú space yẹn.
Bẹ́ẹ̀ni.
Á ti máa tutù o, àbọ̀ máa gbóná ni?
Hey, mo ní fọ́tò ẹ̀ máa fi hàn yín. Ìgbà tí máa bọ́lẹ̀, ta dé orí Kilimanjaro tán, ta ṣe ọgbà, ta ya fọ́tò, ta máa dé sàlẹ̀, ẹ mọ̀ kí n máa bá sọ, kí n fọ́ kan ojú mi báyìí, ó dẹ̀ ń ṣí.
Kó bá ṣí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ ti gbẹ.
Mo dúdú.
Láàrin ọjọ́ 9.
Ẹ gbúdọ̀ pẹ́ jù mbẹ̀.
Ó yẹ ká lọ ṣe excursion lọ o.
Ah, ẹ̀yin nìkan lè máa dá lọ.
Irọ́, ẹ̀yin tẹ́ ti lọ bẹ̀ rí, ẹ̀yin lẹ́mú wa lọ.
Ó tún wá ní ibì kan ń bẹ̀ tán, àwọn tó bá ti gùn wọn tó máa ń gbọ́ lórí ètò wọn máa ó ní ibì kan tó máa ń pè ní Kiss the Rock.
Kiss the Rock lórí Kilimanjaro.
Ṣẹ̀rí ibẹ̀ yẹn kò ju báyìí lọ, ẹ máa gbẹ́ ẹsẹ̀ báyìí ni. Tẹ́ bá lẹ̀ gbẹ́sẹ̀ báyìí, tẹ́sẹ̀ yìí bá yọ ìsàlẹ̀.
Ìsàlẹ̀.
Onítànkú ni ẹ lè rí ìsàlẹ̀ o. Wọ́n sọ fún pé kẹ́ di ògiri yẹn mú, kẹ́ máa wọ́.
Ẹ máa ṣẹ̀ṣẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, kẹ́ máa wọ́, ẹ máa gbẹ́sẹ̀ yẹn, ẹ máa sún báyìí.
Jesus.
Ẹ máa sún báyìí. So àwẹ̀ fún gbogbo ọjọ́ tá a fi lọ.
Hey! Ó kọjá mi kí á Ọjọ́ 9 kò síbi táyì máa wẹ̀ bẹ́ẹ̀ ni.
Kò sí bọ́lá ẹsẹ̀ omi tó wà, omi mímu ni. Omi yẹn kì í ṣe pé omi tó ń jáde láti inú àpáta náà ń bù fún wọn táwọn mu. So, omi tán dẹ̀ ń bù fún yẹn, kì í ṣe pé wọ́n máa bù fún yẹn, wọ́n máa bù sínú flask àti warm ẹ̀. Because nǹkan tẹ̀lé máa mú tó máa jẹ́ kí àwọn ẹ̀jẹ̀ yín máa kó má bàa Tútù kẹ̀.
Omi yẹn dẹ̀ ó bá tutù.
Àìsàn, wọ́n máa bù sínú flask, wọ́n máa ti warm ẹ̀, omi gbóná ni.
Omi gbóná ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bẹ́ẹ̀ Áfíríkà ni, ṣé bẹ́ẹ̀ tutù ni?
Mo ní ẹ̀ ti wọ náà.
Jésù Kristi. Ọlájídé Ọlá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. David Akíntáyọ̀, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bọ́lájí Àmọ̀ó, mo rẹ́yìn náà, gbogbo yín mo kí o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wò ó, Mr. Owólabí Fábíyì rèé o. Àwọn náà ṣe fídíò, gbogbo àwọn fídíò movie tẹ́ ń wò yẹn àtàwọn musical tẹ́ ń wò yẹn l'Amẹ́ríkà, ní Nàìjíríà, iṣẹ́ tá ń ṣe nù. Bóyá ẹ dẹ̀ fẹ́ ṣe fídíò, ẹ fẹ́ ṣe fọ́tò, ẹ fẹ́ ṣe birthday ọmọ ni, ẹ fẹ́ ṣe wedding, gbogbo ẹyẹ tó ń ṣe nìyẹn. Afra Kamara, mo rẹ́yìn náà o. Ẹ wò ó, ẹ jẹ́ máa ráǹdì ètò yín lẹ̀ kíákíá torí pé wọ́n tún níbòmí ìtàn fẹ́ lọ. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti jọ́ ìwà o, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wò ó, tó bá di nírọ̀lẹ́ láago 5 òní, ẹ pàdé wa lórí ètò wa Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ètò wa Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ìwé tá ń kà lọ́wọ́ òní Àdìtú Olódùmarè, Àdìtú Olódùmarè. Ẹjọ́ ìwà pẹ̀lú ẹ̀. Lamba Túbẹ́rì, mo rí yín o. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ̀ ń bá yẹ̀ ń wọlé nísìnyí, ẹ̀ ń bá bómi ìṣọwọ́ ó bóúnjẹ o, ẹ̀ ń bá bá oore ọ̀fẹ́ ó bá dùà. Ẹ̀ àwa tí wọ́n máa rò lọ nìyẹn. Ẹ jẹ́ sáré lọ, ẹ jẹ́ ń pe Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kán máa gbàdúrà fún yín ká máa lọ. Àní jíjó kábíyèsí lónìí, ẹ mọ̀ wọ́rí torí time wa, torí time wa. Ẹ pàdé wa tó bá di ìrọ̀lẹ́ o. Lẹ́yìn tó bá di ọ̀la, ẹ pàdé wa pẹ̀lú bàbá wa Fọ́lí Pẹpẹrẹ́ǹpè. Bàbá Fẹ́lí Pẹpẹrẹ́ǹpè, wọ́n máa pé 70, so à ń gbé wọn bọ̀ lórí ètò. Then concert wà fún gbogbo olórin Maryland níjọ́ Sunday láti fi ọ̀nà bàbá yìí. Mercy Nnamdi Gbẹ́ngà Ṣọ́wùmí, ọmọ Ibo tó lè fẹ́ Yorùbá, bò ní ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Àti round up lónìí, ó pẹ́ díẹ̀, ó pẹ́ díẹ̀ lónìí. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní mẹ́bọ̀dán means well done now. Brother Wale told you them. Okay, mo ti rántí mẹ́bọ̀dán. Demisax, Demisax rèé o, bàbá àbèjì, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Àwọn èèyàn ò fẹ́ kí n sá lọ, ìrọ̀lẹ́ pa n ó close rẹ̀ nísìnyí. Demisax, ẹ kú àbọ̀ o. Mr. Alabi Fábíyì rèé lórí ètò. Yes, ẹ pàdé wa tó bá di lọ́la láago 1 náà. Ọ̀la, bàbá wa Fólí Pẹpẹrẹmpẹ là ń gbé bọ̀ lórí ètò. Ǹjẹ́ tí dìgbà náà, àbáwá Ayéfẹ́lẹ́, ẹ bá a dá sí.
Ó máa rán, ó máa rán, ó máa rán. Gẹ́gẹ́dẹ́.
Oró kàngó kàngó.